Ẹ̀yin èèyàn, ẹ tún wá gbọ́ tuntun o. Tẹ́ ẹ bá gbọ́ Nàìjíríà, gbogbo wọn kàn ń bu owó bó ṣe wù wọ́n ni o. Ẹ tún wá wo obìnrin bìnrin mínísítà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìyẹn Minister of Finance, Budget and National Planning. Ẹ wá wò ó bó ṣe lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, contract tí ò sí níbì kankan, ó sì lọ gbélé iṣẹ́ aládàáni wá. Ó ní ẹ máa bọ̀, ẹ wá bá ń ṣètò bá ṣe rówó gbà jáde o lọ́wọ́ ìjọba àpapọ̀. Àṣírí ńlá tó ti tú o. Ẹ wá wo mínísítà Buhari o, former minister of finance ni o, Zainab Ahmed ni o. Ẹ wá wo bó ṣe lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó lọ pé àwọn iléeṣẹ́ aládàáni kan wípé ẹ máa bọ̀, owó rèé, ẹ wá dúró bí alágàta ẹ̀yin kí Buhari ó lè sáyìn kí n lè rówó rọ̀gùrọ̀gùn gbà jáde. Ẹ̀yin náà ní tiyín tẹ́ máa tẹ́ gbà ń bẹ̀. Ẹ tún wá wà sírí o bí wọ́n tún ṣe kó owó rọ̀gùrọ̀gùn, bí wọ́n ṣe kó o jẹ. Ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, ojoojúmọ́ làṣírí ń tú. Obìnrin bìnrin òun lélẹ́yìí. Ẹ wá wò ó bó ṣe kó owó rọ̀gùrọ̀gùn jẹ, ó kó bọ́ bọ́ sí ààrẹ Muhammadu Buhari lọ́wọ́. Wọn náà kú ti mọ̀ pé bàbá ò dá kan mọ̀. Ẹ̀yin ayé àgbé lọ, bàbá buwọ́lù náà bá tún wọ́ million millions dollar, wọ́n bá tún wọ́ jáde. Ṣùgbọ́n bó ló ṣe jẹ́, ẹ̀yin èèyàn tún jẹ́ ń ṣàlàyé o. Ẹ jẹ́ ń sáré gbé eyín débẹ̀ bó ṣe lọ. Wò ó, ẹ wò ó, ara àwọn àṣírí ńlá kọ́ngbẹ́kọ́ngbẹ́ míì tún ti ń tú o. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí mo ti máa sọ fún wa wípé a ti rí nǹkan kan, a sì máa máa rí àwọn àṣírí kan tó lágbára o. Ẹni tó jẹ́ mínísítà fún ètò ìṣúná àtètò ìnáwó ní Nàìjíríà tẹ́lẹ̀, Zainab Ahmed, àṣírí tiẹ̀ náà tún ti tú o. Wọ́n ní ẹ wá wò ó bó ṣe lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó lọ gbé iléeṣẹ́ aládàáni kan, wọ́n ló gbé wọn wá. Kí lorúkọ iléeṣẹ́ aládàáni? Ahmed Zakari and Co ní o. Òun náà ló lọ gbé wá o. Kí wọ́n ná ní kí wọ́n wá ṣe ká lè rówó wá jáde. Wọ́n ló pe iléeṣẹ́ ọ̀hún wá wípé contract tí ò sí níbì kankan, contract tó jẹ́ illegal, tí ò kàn tí ẹ̀ kàn jọba àpapọ̀. Wọ́n ní ẹ wá wo Zainab bó ṣe lọ pé iléeṣẹ́ aládàáni, ó pè wọ́n wá, ó ní ẹ máa bọ̀, ó níbi tá a máa gbélé ìgbà lórí ọ̀rọ̀ gáàsì ni o. Wọ́n ní nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gáàsì afẹ́fẹ́ ìdáná ó mọ̀ ló mọ̀ lọ gbé iléeṣẹ́ yìí wà wípé kán wá rà wọ́n lọ́wọ́ o. Wọ́n ní to execute a make-up gas reprocessing, MUGR. Wọ́n ní nǹkan pé deal yẹn nìyẹn o. Wọ́n ní ṣe wá rí ọ̀rọ̀ gáàsì tí wọ́n á ń sọ yìí, wọ́n ní kò sí contract kankan bì kankan o. Wọ́n nítorí ọ̀rọ̀ gáàsì tá à ń sọ yìí, ó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ aládàáni kan, ìyẹn iléeṣẹ́ Genco tí ń múná wá, tí wọ́n ń pèsè iná pẹ̀lú iléeṣẹ́ kan táwọn náà jẹ́ ta aládàáni. Wọ́n ní ni wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ àwọn afẹ́fẹ́ ìdáná táwọn iléeṣẹ́ tí wọ́n ń gbégbé náà jáde tí wọ́n ń lò. Wọ́n ní ọ̀rọ̀ afẹ́fẹ́ ìdáná yìí, wọ́n ló ní ṣe pẹ̀lú wípé àwọn afẹ́fẹ́ ìdáná táwọn iléeṣẹ́ tí wọ́n ń gbéná jáde tí wọn ò rí lò láàrin bí ọdún bíi 7. Wọ́n ní bí Sakari Zainabu, mínísítà Zainab Ahmed ni o. Wọ́n ní bó ṣe lọ gbé iléeṣẹ́ aládàáni wá nìyẹn pé ẹ máa bọ̀, ẹ jẹ́ á dàbí ọgbọ́n, ẹ jẹ́ á lọ bá rẹ̀, èmi ni wọ́n gbé yín débẹ̀, ṣùgbọ́n ilẹ̀ dùn ó gẹ́gẹ́ bí iléeṣẹ́ tá a pè wá wípé ó fẹ́ ràn wá lọ́wọ́ láti lè kó àwọn gáàsì kan lọ sókè òkun, ká lè rí owó rọ̀gùnrọ̀gùn, ká lè pa á sápò ìjọba àpapọ̀. Wọ́n lọ́gbọ́n tó dáǹtì ẹ̀ nìyẹn o. Wọ́n nígbà tí ó gbé wọn débẹ̀, wọ́n ní ẹ wá wo owó rọ̀gùnrọ̀gùn dọ́là táwọn náà ṣe kíni tí wọ́n wọ́ jáde. Wọ́n ní tó bá kú ti dọ́dọ̀ bàbá wípé bàbá báyìí mọ̀ látún fẹ́ ṣe eléyìí, yóò mọ̀ tún ṣe nǹkan kan fún wa. Wọ́n ní kíá náà ni bàbá bá sáyìn wé. Wọ́n ní kíá ni bàbá buwọ́lùwé náà bá tún wọ́ owó rọ̀gùnrọ̀gùn náà wá wọ́ jáde. Bó o gangan lọ̀rọ̀ yìí làṣírí ṣe tú. Àwọn èèyàn kan tí wọ́n wà nílé iṣẹ́ Genco, àwọn ni wọ́n mọ̀ pariwo ta wípé gbogbo ayé ẹ̀ mọ̀ wá tún gbọ́ eléyìí mọ̀ tó lágbára, owó rọ̀gùnrọ̀gùn. Àjọ DSS, wọ́n ní iṣẹ́ tó ti kàn yín o, iṣẹ́ tó ti kàn yín, iṣẹ́ tuntun míì lélẹ́yìí, ẹ tètè wá ṣèwádìí, ẹ nílò láti ṣèwádìí. Ẹ̀yin EFCC, ẹ̀yin náà dà? Wọ́n níṣẹ́ míì tó ti kàn yín, kí iṣẹ́ wo lẹ fẹ́ ṣe? Wọ́n ní ọ̀rọ̀ Zainab Ahmed ni o, ìyẹn former minister of finance. Wọ́n ní ẹ wá wò ó, ọgbọ́n tó dá tẹ́ ẹ kó rọ̀gùnrọ̀gùn tẹ́ ẹ kó jẹ. Kódà wọ́n lówó ọ̀hún, wọ́n ní dọ́là dọ́là ní o, millions dollar. Wọ́n ló ní wọ́n ní káàrẹ̀ Muhammadu Buhari kó buwọ́lù wípé iléeṣẹ́ yìí yóò ràn wọ́n, yóò ràn Nàìjíríà lọ́wọ́, wípé wọ́n lè máa rí gáàsì tí ó jẹ́ ti Nàìjíríà, wọ́n lè mọ rí kó lọ sókè òkun, pé láti bẹ̀ Nàìjíríà ó tún rí owó rọ̀gùnrọ̀gùn, wọ́n tún mọ̀ rí ná. Wọ́n ní bàbá náà bá buwọ́ lu, bàbá bá buwọ́ lu contract láì mọ̀ wípé contract ẹ̀dẹ́ ni, fake contract, illegal contract tí ò sí nǹkan kan. Ta ló gbọ́rọ̀ yìí jáde? Ẹ wò ó, ìwé ìròyìn The Cable ní Sahara Reporters náà gbé ńbẹ́ńbẹ́ gbàgàdàgbàgàdà. Kódà wọ́n yànnà náà gbogbo ẹ̀, bí wọ́n ṣe dá bí ọgbọ́n, bí àwọn ọgbọ́n tí wọ́n ta ẹ, tí wọ́n fi rú baba lójú pé, "Baba, Mr President, you need to sign this, you need to sign it, you need to sign it. Tẹ́ ẹ bá ti sign yẹn, owó tí ó máa tibẹ̀ jáde kì í mọ̀ sowó kékeré." Ẹ rí pé mẹ́wàá ń lọ. Ẹ rí pé a ti ń pariwo ẹ̀ tẹ́lẹ̀ wípé táwọn ará bíbá kó ń jọba tán, oríṣiríṣi oríṣiríṣi àṣírí ni ó mọ̀ tú. Àṣírí míì tún rèé o, ó tún ti tú o. Ẹ̀yin èèyàn, kọ́nà wọn mọ̀ kó wa yọ ni. Àwọn tó run Nàìjíríà rèé. Gbogbo ohun tó yẹ kẹ́yìn ó máa ná, kẹ́ ẹ máa fi gbádùn ẹ, òun làwọn run. Emefiele ṣe tiẹ̀, ó lágbára. NSA náà ṣe tiẹ̀, ǹjẹ́ ìgbà pé Bàwá ṣe tiẹ̀, Emefiele náà ńkọ́, òun náà ṣe tiẹ̀. Àṣírí sì ṣẹ̀ṣẹ̀ ń tú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Èyí tó tún tú lónìí tá a tún gbé wá, òun ni Minister of Finance o. Obìnrin ọ̀hún lẹ̀ ń wò yẹn, òun lẹ̀ ń wò. Wọ́n lówó rọ̀gùrọ̀gùn òun lòun náà kó jẹ. Kódà ìgbà tí mo bẹ̀rẹ̀ sáà ń bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí dáadáa lórí bí wọ́n ṣe gbé owó ọ̀hún ní báásí-báásí, dọ́là ní o, owó ilẹ̀ òkèèrè. Wọ́n ní kódà tẹ́ bá wo àwọn owó ọ̀hún, ó kàn jẹ́ pé wọn ò dákọ iye owó pàtó tí iléeṣẹ́ Sakari and Co tí wọ́n gbé jáde tọ́lá rẹ̀ Muhammadu buwọ́lù wípé, "Ok, ṣé bí yóò mú wá fún wa, we go get money." Ẹ ó yá, ó yá, ẹ jẹ́ n buwọ́lù. Wọ́n ní bàbá buwọ́lù. Ẹ wàá mọ tó wá fọ́nì. Ẹ rí i pé gbogbo àwọn tàṣírí wọ́n ń tú látijọ́ yìí wípé wọ́n kó owó rọ̀gùnrọ̀gùn jẹ, ẹ rí i pé àwọn ará bí náà ni, àwọn ará bo, àwọn ará bí ó ti yé yín, àwọn gangan ni. Kí wọ́n lẹ̀ yín rí sí ti Minister of Finance rèé o. Mínísítà àwọn ará ọ̀hún, wọ́n sì pọ̀ o, wọ́n sì pọ̀ o. Wọn kò tí ì tú tán o, kò tí ì tú tán o. Ẹ̀yin èèyàn, kí wàá lẹ rò pé ó yẹ káwọn ṣe lórí gbogbo ọ̀rọ̀ eléyìí? Ṣé ẹ rò pé gbogbo àwọn tó ń tó àṣírí, wọ́n lè pe gbogbo wọn lẹ́jọ́ tán? Ṣé ẹ rò pé gbogbo ohun tí wọ́n kó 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 tó ṣeé ṣe kí wọ́n rí gbà lọ́wọ́ wọn? Torí àwọn àṣírí kan tó tún ń tẹ̀ wá lọ́wọ́ wọn láti gbọ́ pé mínísítà wọ́n ti ń tò wọ́n jọ. Àwọn ará bíi náà sì ṣe kíni, àwọn náà wọ́n náà pọ̀ ńbẹ̀. Àwọn former governor, àwọn former kinní kan, former senator, àwọn ṣé bí ó ṣe wá máa lọ náà rí? Ẹ̀yin èèyàn, kọ́lọ̀ ń kókú ṣàánú wa. Ọlọ́mọdé èèyàn wo one chance ó lọ̀rọ̀ Nàìjíríà. Báwa ń bẹ́ ń bẹ̀ àti ìmọ̀bi tí tiẹ̀ dé dúró. Emefiele náà ń bẹ́ ń bẹ̀ àti ìmọ̀bi tí tiẹ̀ náà tó dé dúró. Ẹ̀yin Dàwúrà náà ń kọ́, ìyẹn náà ń bẹ́ ń bẹ̀ àti ìmọ̀bi tí tiẹ̀ dé dúró. Ṣáà ìgbàgbé Màlàmí, ìyẹn náà ń bẹ́ ń bẹ̀ o. NSA ń kọ́, ṣáà ìgbàgbé bàbá Mòǹgònó, ìyẹn náà ó wà ń bẹ̀. Ṣe rí owó rọ̀gbọ̀rọ̀ ẹ̀rí pàánù Nàìjíríà, gbogbo wọn náà ni wọ́n wá ń kó lọ sọ́dọ̀ tiwọn. Kọ́lọ́hún ó kó ayọ̀ ń bẹ̀, kọ́lọ́hún ó gbà wá. Ẹ̀yin èèyàn, bẹ́yìn ò bá tí ì subscribe sórí ìkànnì wa lórí YouTube Àràbà, ó yá, ó yá, kẹ́ ẹ mọ́ bá mọ́ miss gbogbo àwọn latest update. Ẹ lọ subscribe sórí ẹ̀, kẹ́ ẹ sì tan notification bell yín, kẹ́ ẹ tàn lẹ̀, kẹ́ ẹ lè mọ́ gbádùn àwọn update lóríṣiríṣi. Bákan náà lórí Facebook, Àràbà Tẹlifíṣàn náà ni a wà ńbẹ̀. Ẹ subscribe sórí Facebook wa, ìyẹn ni pé kẹ́ ẹ follow wa lórí Facebook, ẹ tan notification yín náà lẹ̀ ńbẹ̀. Bó bá jórí TikTok ńkọ́, Àràbà TV náà ni a wà ńbẹ̀, ẹ rí wò ńbẹ̀. Orí Twitter náà a wà ńbẹ̀, ẹ follow wa. Ẹ wò ó, mo kàn ní kí n tó sáré mú eléyìí wá, ká má jẹ́ kí tí yín ó di gẹ́gẹ́ bí ìlérí wa wípé gbogbo ẹ̀ bó bá ṣe ń ṣẹlẹ̀, bó bá ṣe ń jáde làwọn ò mọ̀ mú wá páàní jẹ́ kójú yín ó fọ́, àsì ní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Báwọn míì bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, ẹ wò ó, mo fi dá yín lójú, á tún gbé wá dandan ni àjẹmọ́ gbọ́ gbogbo ẹ̀ bó bá ṣe ń lọ. Ẹ wò ó, àní rí jù báyìí lọ. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ́ mú wá fẹ̀yìn èèyàn wa o. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online TV.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Online TV.
Online TV.
Táwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní o. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.